Ǹjẹ́ adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun, adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ alàgbà àgbàlagbà, bẹ́ẹ̀ adúpẹ́ lọ́wọ́ oyún inú, adúpẹ́ lọ́wọ́ àṣẹ ẹ̀dí, adúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba, adúpẹ́ lọ́wọ́ àwọn èjìgbàràlẹ̀kẹ̀. Ọpẹ́ wa yóò máa lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba nílùú Ìgbòho títí tó fi wọ àwọn ìpínlẹ̀ kan nípínlẹ̀ Kwara lórí àṣeyọrí iṣẹ́ tí àjọ ọlọ́pàá àti olóyè Sunday Ìgbòho àti Ìró Ẹkùn lápapọ̀, nítorí ìjọ tí babaláwo bá dáfàrú ẹkùn dandan, ọjọ́ náà ni wọ́n ṣe wọn ẹbọ ọ̀kàkà ẹbọ tí kagún láyà. Orí ní kókó bọ́ọ̀lù ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, àwọn wo ló yẹ ká dúpẹ́ fún? A dúpẹ́ fún ààrẹ orílẹ̀-èdè yìí, a máa dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá Dìísù tí wọ́n wò wípé ta ni wá ta la já mọ́, tí wọ́n fún wa láwọn ọlọ́pàá wípé ẹ tẹ̀lé wọn, tó fi dórí ọ̀gá àwọn DSS, tó fi dórí kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi dórí kọmíṣánná ìpínlẹ̀ Kwara. Wọ́n jọ ń ṣiṣẹ́ wọ́wọ́ lọ̀rọ̀ yìí fi rí bó ṣe rí yìí. Yínníyínní kẹ́ni lè ṣe míì. Yorùbá níyàn tí ò dúpẹ́ àná, bó ló ṣe fẹ́ ròmíràn gbà. Wọ́n ní ẹni bá dúpẹ́ tí ò dúpẹ́ mẹ́fà, ó gbégi dínà ẹgbèje. Làwọn ó ṣe máa mọ́pẹ́ wá mọ́wọ́ yìí pé hooliganism ni wọ́n fi ń ṣe àbí locality. Olóyè Sunday Igboho ti ta gbagba yíká alé, wọn ti ta gbagba yíká oko. Àwa àtàwọn ẹ̀ṣọ́ aláàbò làjọ láǹfààní làjọ ń ṣiṣẹ́. Àwọn míì ní wọ́n ya sinimá ni. Ṣé ọ̀gá Dìísù tó jẹ́ Inspector General of Police pẹ̀lú àwọn ọmọọṣẹ́ rẹ̀ wọ́n mọ̀ yaṣẹ́ nínú igbó? Orí èyí dàgbà sí ohun tí ọ̀bá mọ̀. Sunday Igboho àná kọ́ ni tòní. Tòní ó ti ta gbagba yíká alé, ó ti ta gbagba yíká oko. Bínúbínú ẹ máa bínú, pẹ̀gànpẹ̀gàn ẹ máa pẹ̀gàn. Abẹ́rẹ́ Àdìsá ti lọ kọ́nà okùn tó dì. Orí kí ló kan ìpínlẹ̀ Kwara ń bi ọ̀rọ̀ yìí? Bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Nítorí àwọn èèyàn ti béèrè pé Mr Wisdom, ẹ wá yànnàná bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́. Ọ̀rọ̀ yóò jẹ́ ju wípé nígbà tí àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni wọ́n ní wọ́n ti kó àwọn èèyàn yìí kúrò nípínlẹ̀ Ọ̀yọ́ wípé ká máa lọ sí agbègbè kan, adélù kan wọ́n pè ní Káyọ̀mọ́ Kìṣí la gbà wọlé. Nígbà tá a fi débẹ̀ lọ́jọ́ tá a kọ́kọ́ lọ, adébẹ̀ bíi aago 6, nítorí iṣẹ́ tí wọ́n ṣe àtiwádìí ìjìnlẹ̀ jẹ́ rí pé àwọn ẹni ni wọ́n wà. Nígbà tá a fi dé Káyàmọ́, kọmíṣánná ibẹ̀ wá pàdé wa. Ó wá ní ibi tá a ń lọ yìí, ibi afẹ́gbà wọlé yìí ò lè pé bí ká lọ gba ọ̀nà lọrin wọlé. Ó gbọ́ làwọn ọlọ́pàá wá gbéra. Nígbà ó fi tójọ́ karùn-ún, ìwádìí ìtú ti jinlẹ̀ sí i ni wọ́n fi wá láǹfààní la fi wá lọ gbọ́ ọ̀nà lọrin wọlé. Bí wọ́n ti ń pè wọ́n, ohun tó jọ wà láàrin wọn ni wípé àgbáyé báyìí, a ò gbáyé báyìí. Wọ́n bẹ̀rẹ̀ látòrí 300 million. Àwọn ọlọ́pàá yìí sọ fún ọkọ ìyàwó wípé máa bá wọn sọ̀rọ̀. Wọ́n sì jọ láǹfààní, wọ́n jọ ń tàkó ọ̀rọ̀ sọ lábẹ́ iṣẹ́ ìwádìí tiwọn. Wọ́n jọ sọ ọ́ síye pàtó pé àwọn gba àwọn fún wọn 100 million. Ó sì mọ ọlọ́pàá, àwọn ni wọ́n láǹfààní láti rìn láti fi mọ pàtó ibi tí wọ́n wà. Ló fi jẹ́ wípé ogun rúgbó bọ̀ lórílẹ̀‐èdè yìí, ìjà àgbòrò ń gorí iná, wàhálà àti ìdààmú táwọn bòròró àti Fúlàní tí wọ́n ti kó wa sílẹ̀ Yorùbá yìí pọ̀ lápọ̀jù. Ó kọjá eré, bẹ́ẹ̀ ló kọjá àwàdà. Ló fi jẹ́ wípé kóníkálukú ó lọ sinmi. Ẹ wò ó, kí n má gbà wá lákòókò, ẹ gbá àwọn fọ́nrán tí wọ́n fi jọ sọ̀rọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ń gbọ́ yín.
Ẹ káàárọ̀.
Hello, Alhaji.
Hello, hello sà. Hello.
Kí ni ti sọ̀rọ̀?
Ẹ ń wá 20 million, ẹ ṣàánú mi.
Mo ní màá wá 20, ẹ ṣàánú mi.
Mi ò gbọ́.
Ń wá 20 million, ẹ ṣàánú mi. Ẹ dákun.
Ẹ dákun lórí kí ni tí owó rẹ̀ ti pé ni mò ń gbé lóde ẹni sọ fún mi.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ẹ dákun kí ni
Màá wá 20, ẹ dákun, mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni. Màá wá 20 million, ẹ dákun. Ẹ dákun.
Ẹ̀kọ́ lórí 20 million wàláì. Ẹ̀kọ́ lórí 20.
Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun.
Wàláì.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹni ẹ má máa rà kó mo ní ẹ má máa
Ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ ṣàánú mi.
Tó bá tó
Ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ dákun.
Yẹ kí àwọn rẹ kú má wàá wá hùn.
Ẹ dákun. Ẹ dákun. Hello.
Hello.
Hello, Alájà. Hello. Mo ti wá 20, mo ti wá pé 20. Mo ti wá pé 20 million kí wọ́n ṣàánú wa. 20 million wọ́n ṣàánú wa. Ẹ̀lẹ́, wọ́n bínú. Ọlọ́run ní faburú sẹ̀mí rẹ̀. Ọlọ́run ní faburú sẹ̀mí rẹ̀. Àtọmọ mi àtẹ̀yìn náà, Ọlọ́run ní faburú sí yín. Wọ́n bá mi gba 20. Mo ní wọ́n bá mi gba 20 kí wọ́n dákun.
Àwọn tí a mọ̀ níbùdó ń kọ́ ẹ̀sìn bá a bẹ̀ wọ́n.
Ẹ́?
Àwọn tí a mọ̀ ló ń kọ́.
Gbogbo wọn náà ni òǹkàlùkù ọmọ tọ́rọ̀ bá ti délẹ̀ báyìí. Èló ni wọ́n fẹ́ fún yẹn? Ẹni yóò mú 10,000 wá, 20,000 wá. Ǹjẹ́ owó kéékèèké ń gbogbo eléyìí.
Kí wọ́n fi bá wa bẹ̀ wọ́n.
Sáwọn chairman. Wọn ò mọ̀ wọ́n náà ni. Àwọn chairman wọn ò mọ̀ àwọn ènìyàn náà ni.
Ìgbádùn.
Ẹ́?
Ìgbádùn Aláàjì.
Nǹkan kan ò ní sàlàáfíà rẹ̀, kankan ò ní sí ọ. Fúngbà díẹ̀ náà ní sáà mọ́ kan dákun. Wọ́n bá ti ní ká gbówó wá nísìnyí, á gbé wá. Wọ́n bá gba 20 kí wọ́n dákun. Kí wọ́n bá gba 20 náà ní bẹ̀ wọ́n sí.
Hello.
Hello, ẹ bá mi gba 20, ẹ dákun.
Wàláì kò gbà.
Ẹ dákun, ẹ dákun.
Iṣẹ́ bẹ́ẹ̀ iṣẹ́ rádaràda ni yẹn.
Ẹ dákun, ẹ dákun.
Tó bá fẹ́ tíyàwó rẹ̀ bá ṣe ọdún kan bí yóò rí owó ẹ̀. Tó bá lọ ọdún kan yóò rí owó ẹ̀.
Ẹ dákun.
Bí ọdún kan ló fi wàláì kò dín 5 naira. Eré tó máa sá máa fa wàláì 5 naira.
Ẹ dákun.
5 naira bí mo sọ bẹ́ẹ̀ kan wà.
Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun.
Kò sí dákun. Kí ni ká ti sí ẹ ká fi wá ṣeré lórí iṣẹ́ wa àbí ẹ fi wá ṣeré?
Ẹ dákun. Ń fi yín ṣeré nígbà tí ń di owó sílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ń di owó kalẹ̀ ńlẹ̀.
Ẹ fẹ́ ń gbọ́ àlàyé àgbàlagbà ẹ jẹ́ o. Owó yìí ò jẹ́ nǹkan kan wájú ní wàláì ẹ fẹ́ sanwó ẹ̀. Ṣùgbọ́n èmi mímọ̀ ọ̀nà.
Ẹ ń lówó bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run ni. Ń lówó. Mo ní ń lówó bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run ni.
Àánú Ọlọ́run náà mo ní àbẹ̀rẹ̀ àánú Ọlọ́run náà mo ní fi nípa wá fi
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Wàláì kò ní ọlọ́.
Ẹ ṣàánú mi.
Ọ̀dà àti ìyàwó oní tó kú.
Ẹ má jẹ́ ó kú, ẹ dákun. Ẹ má jẹ́ ó kú, ẹ dákun. Ẹ má jẹ́ ó kú, ẹ dákun.
Owó ọ̀gá tó wà láà.
Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi.
Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ ń bẹ, gbogbo nǹkan tí olóyè Sunday Igboho ní sọ, gbogbo ẹ̀ là ń gbọ́.
Ẹ kò sí, ó ti lọ. Òun kàn wá ṣe gìràgìrà ni ó ti lọ.
Àwọn mo gbọ́ Sunday Igboho ní àwọn Fúlàní ni tí wọ́n pa wọ́n yẹn, wàláì tí wọ́n ti láì tó bá jẹ́ àwọn Fúlàní ni wọ́n bá ti àwọn ẹ̀ tí òfin tí wọ́n pa. Tó bá ti pé àwọn àlùjànnú ní ọ̀pọ̀ owó ẹ̀ tí òfin tí wọ́n bá nìkan. Tó bá ti pé àwọn kódà tó bá ti pé àwọn tó ń bá ní àwọn tó gbogbo wọn ni tí wọ́n sanwó ẹ̀ tí wọ́n bá ti pé ẹ̀ máa kó wá. Wọ́n bá àwọn àmì lẹ́kọ̀ọ́ owó ẹ̀ tí wọ́n bá kó owó ẹ̀ wá ibi ta ní àfẹ́gbà owó ẹ̀ kò sí wàhálà kò sí tọ́ka mi. Tó bá ti pé olóyè Sunday Igboho náà ní ó pa kó owó ẹ̀ wá ibi tẹ́ ní kí ẹ̀ lọ.
Olóyè ti lọ. Ẹ mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ báwọn, àwọn náà ó fẹ́ pé káwọn sá sọ nǹkan ni, ẹ dákun.
Ẹ máa gbọ́.
Gbọ́.
Náà.
Ẹ̀jẹ̀ ẹgbẹ́ lọ fẹ́ sọ.
Náà.
Tàbí sọ̀rọ̀ sọ.
Àyọ̀rọ̀ kò sẹ́ni kankan lọ́dọ̀ mi.
Àní sọ̀rọ̀ náà, àní sọ̀rọ̀.
Ok, ṣé ìtẹ́ ń play yẹn olóyè náà ni. Olóyè, ẹ má bínú. Tọ́lọ́run nìkan ẹ wò mọ́ mi lára, ẹ má wo tiwọn, ẹ dákun. Ìjọba kò lè gbà wọ́n láyè. Ohun tó fẹ́ ṣe ní Nàìjíríà yóò dàrú. Ìjọba ò ní fẹ́ kí Nàìjíríà ó dàrú. A fẹ́ ká máa pààyàn, a fẹ́ ká dá wàhálà lẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tó sọ ni mo ti gbọ́.
Ẹ má bínú.
Ó ní àní kò sí ní tọ́ka ń pẹ̀lú Fúlàní tẹ́ ń gbé wà láì kó rẹ̀ tó bá wo nílé mi ẹ̀rọ pa gbogbo wọn pátápátá pátápátá ni ẹ̀pọ̀ wọn kí ló kà mí pẹ̀lú èsì.
Ẹ má bínú.
Wọn náà àwọn Fúlàní tí wọ́n tẹ̀lé Sunday Igboho lẹ́yìn ẹ̀ tí wọ́n náà ń bọ̀. Ní mo sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú. Ẹ má bínú.
Kò sí wa wọ́n wá owó rẹ̀ kó pé tó bá pé wàláì kò sí wàhálà kankan tó lè ní àti àtijọ́ ọ̀rẹ́ mi yẹn ṣùgbọ́n láì pé kí owó yẹn ti pé.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n, mò ń bọ̀.
Mo lè mo èmi yìí ṣèyàn bẹ́ẹ̀. Tó bá jẹ́ irú mo ní èmi yìí ṣèyàn bẹ́ẹ̀. Àwọn èèyàn tí mo bá mọ̀ tó jẹ́ alágbára bí irú yín, mo ń ṣe dáadáa sí wọn ni.
Kò sí nǹkan tó kà mí pẹ̀lú.
Mo máa ń ṣe dáadáa sí wọn ni. Ká ní mo mọ̀ yín tẹ́lẹ̀, ẹnìkan kan ò lè ráàrin wa. Ohun tí ẹ bá fẹ́ ń mọ̀ fún yín.
Mo mà wá tẹ́lẹ̀.
Mo ní ká ní mo mọ̀ yín tẹ́lẹ̀, tẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ní láṣìírí. Ohun tí ẹ bá fẹ́ tí mo ní agbára ń mọ̀ fún yín. Èmi yìí ṣèyàn bẹ́ẹ̀.
Òun sì yàn bẹ́ẹ̀ láti bí ìjẹsàn àbí bí ìjẹwà jẹ̀rí sáà.
Ṣe rí, Ọlọ́run ni mo fi búra. Ṣe rí ọjọ́ tí nǹkan ní ṣẹlẹ̀, wàláì 1,150,000 ní bẹ́ẹ̀ nú àkáǹtì mi. Ìdí dá owó ní púpọ̀ bẹ́ẹ̀. Ẹ dákun.
Àwọn àfáà tẹ́ǹtẹ̀lé ẹ̀ lọ sí lọ́ọ́ bá wọn sí.
Ẹ ń láàfà kankan.
Ẹ tẹ̀lé àfáà ṣèbí sáà fún mi lọ́nà ẹ̀sọ́ kí ẹ̀kọ́ àfáà ní ìyàwó ni ó wà lé lọ́fẹ̀ẹ́ lòun. Tí ń bọ̀.
Ń láàfà kankan tí n bá sọ fún yín, ẹ gbọ́. Nítorí pé.
Ó dàbọ̀ ẹ̀ lọ.
Hello.
Ẹ̀ lọ́ wá owó ó dàbọ̀. Ẹ̀jẹ̀ bá alájà sọ̀rọ̀ ni.
Tọ́ ẹ sá dákun, ẹ bá ń tọ́jú.
Lẹ́yìn ìgbà tí wọ́n jọ sọ àwọn ọ̀rọ̀ tá a gbọ́ yìí tán, làwọn ọlọ́pàá yìí switch into action ni wọ́n fi kọ́kọ́ délùú kan. Wọ́n ní kó máa bọ̀ lóko olówó. Wọ́n dóko olówó tán, wọ́n ní kó máa bọ̀ ní Kànbí. Gbogbo bí wọ́n ti ń lọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn lábẹ́ pé kó máa bọ̀ Kànbí. Wọ́n ní kó máa bọ̀ lọ́nà Jẹ́bà lọ́hùn-ún. Àwọn àjọ ọlọ́pàá tí ń bẹ nípínlẹ̀ Kwara àti Ọ̀yọ́ ni wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ àti tàwọn Àbújá. Ọ̀gá Amos, ASP Amos ló lìdí tíìmù yìí láti ìlú Àbújá. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ ìwádìí wọn kó tó di pé wọ́n ní káwá dó sérò náà kí wọ́n tó wọ inú igbó yìí lọ. Ohun tá a lò ń bẹ̀ tá a bá ní bùkànjàn yóò tó bí wákàtí 2.5 kó tó di wípé à ń gbáriwo àwọn obìnrin, ìyá àtọmọ rẹ̀ níbìkan kan tó wá kó wọn wá bá wa. Àwọn tí wọ́n sọ pé ọsibítù láti wá bá wọn, ó sáàrí táwọn ọlọ́pàá náà acknowledge pé àwọn local security kan ni wọ́n kó àwọn lọ́wọ́. Aláròyé sì ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìrù ẹkùn ni. Ó rí béèyàn bá ṣiṣẹ́ àdúrà, báyé bá ń ṣépè fún, àdúrà ni ó mọ̀ jẹ́ tiẹ̀. Èèyàn tí sì ń ṣiṣẹ́ èpè, táyé ń ṣàdúrà fún, èpè ní ọmọ jásì. Májàsọ́lá, ẹ kú iṣẹ́ o. Ẹ ò ní tẹnugbó bí ọwọ̀, ẹ ó pẹ́ láyé kánni kése fún wa bí ewé àpẹ́, ẹ sì máa dára lẹ́wà sí ni bí ọ̀sùn. Ẹni wájú ni yín, ẹ ò ní kòǹgbẹ owó mọ́ láyé, nítorí ajímọ̀ kòǹgbẹ mi bí ewé rere. Owó ìwọ́nlé ajé, owó ò ní wọ́n lọ́wọ́ yìí, ò ní wọ́n lé olókun, òjò ṣú òjò yìn kò ní kọ́ máa lákùn mọ́ fipò. Àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n gbà wá láyè láti sọ lórí afẹ́fẹ́, àmọ́ a máa dúpẹ́, a sì máa dúkẹ̀kẹ́ òkun wípé Ọlọ́run fún wa láṣeyọrí. Ọ̀rọ̀ kan sì tún ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ nípínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara yìí, kìí ṣe pé à ń ba ìpínlẹ̀ yìí jẹ́, àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀ táyé ò tí ì gbọ́, àmọ́ wọ́n padà fi léde. Àwọn èèyàn kan tí wọ́n lé ní 10 wọ́n wà ní ọwọ́ àwọn tí wọ́n jí wọn kónú ṣọ́ọ̀ṣì. Wọ́n gbé 20 million fún wọn nìkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Síbẹ̀síbẹ̀ wọn ò tú wọn lẹ̀.
Wọ́n ní kí wọ́n lọ wá 270 million wá.
Hello sir, ẹ kúrọ̀lẹ́, ẹ ra sir. Happy Sunday to you, sir. Ẹ rẹ̀ kú iṣẹ́ ìlú. Ọlọ́wà fún yín ṣe, ó dẹ̀ máa jẹ́ ṣe fún yín lágbára Ọlọ́run. Ẹ sir, orúkọ mi ni Olúmídé, mi ní àbúrò woman tó bá yín sọ̀rọ̀, tó chat pẹ̀lú yín láìpẹ́ lọ́sàn-án. Ọmọ kẹrin ọ̀pìn ni wá ní Èkìtì Local Government Area of Kwara State. So ní about àná ló pé 1.5 months tán kó táwọn bandits wọ́n kó àwọn 15 lọ́dọ̀ wa. So immediately wọ́n pa èèyàn mẹ́ta náà pa. Ara èèyàn tó ń pa, ọkùnrin tó wà ń bẹ̀, ó jẹ́ cousin wa, then pẹ̀lú màmá kan àti ọmọ kékeré kan, bíi ọmọ ẹ̀ ojú bíi 15 years old lọ náà pa immediately sí church yẹn. So wọ́n dẹ̀ kó àwọn 15 wọgbó láti ìgbà yẹn. Àtìgbà yẹn làwọn bandits ń pè bóyá once in a week, once in a week till date. So títí di kan bí early last week tí wọ́n pè pé ká wá deliver ransom. Wọ́n ti kọ́kọ́ sọ pé 300 million àwọn fẹ́ gbà. Gbogbo olú kankan ta, gbogbo olú kan ta everything, kò sí bá ṣe fẹ́ rí 50 million. So at the end of it all, asa generate 10 million. Wọ́n wá ní pé àwọn máa gba 10 million yẹn, àwọn máa release àwọn èèyàn wọn láti kan bí early last week. Uncle wa tó jẹ́ bàbá ọmọ tán pa, tíyàwó ẹ̀ náà wà pẹ̀lú àwọn bandit yẹn àti ọmọ ọmọ ẹ̀ méjì, òun ló lọ deliver ransom 10 million yẹn fún wọn. Wọ́n dẹ̀ sọ pé àwọn èèyàn wa máa padà wá, pé àwọn máa release wọn. So 10 litres of fuel wọ́n gbà náà. So àti wọ́n tún gba another 30, wọ́n tún ra sáà gbogbo àpò àwọn méjèèjì, wọ́n rí 30,000, wọ́n tún gbà, wọ́n tún gba fóònù wọn gan. Wọ́n sọ pé ká máa lọ, pé ọjọ́ kejì àwọn èèyàn wa máa dé. Àtìgbà yẹn a rí wọn. Last àná náà tún pe bàbá yẹn pé 150 million làwọn need more kan tó release àwọn èèyàn wa.
Máa padà play gbogbo fọ́nrán yìí tí ó bá fi tóbi ọ̀la sọ̀túnla. À ń ṣiṣẹ́ ìwádìí wa lórí lọ́wọ́, kọ́lọ́hún kò kún wa lọ́wọ́. Orí adúpẹ́ lọ́wọ́ tara alé, tara oko, adúpẹ́ lọ́wọ́ oṣoonú, adúpẹ́ lọ́wọ́ àṣẹ ẹ̀dí, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kí ó sú wa tí ò fi rẹ̀ wá. Adúpẹ́ lọ́wọ́ yín o. Àkànbí, mo fẹ́ máa fi ìṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùnlọ àyùnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.